Bìbà ní ojúpé tí ẹsẹ̀ pèlè sílùú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara nígbà tí Bọ́lá Ahmed Tinubu jà bí ìjì wọ̀lú tí gbogbo ọmọ ẹgbẹ́ òṣèlú APC náà bá a débẹ̀ o. Bẹ́ẹ̀ làwọn èèyàn ìpínlẹ̀ Kwara náà jáde lọ́pọ̀ yanturu káàkiri ìjọba ìbílẹ̀ 16 tí ó wà ní Kwara ni wọ́n ti wá láti Sàárẹ̀ títí dé Kayamba dé Baruten, Ọ̀fà, Òmù-Àrán, Ìlọ́fà, Ẹ̀rìn-Ilé, Òró, Àjàṣẹ́ Èpò, Ìgbàjà, Òkè-Òyì, Bòdè Sáàdù, Pàtíjì, Gẹ́bà, Bàṣà àti àwọn ibòmíì tó jìnnà rere ni wọ́n ti wá pàdé Bọ́lá ọmọ olódòdẹ o. Èyí gan ni Àkànbí rí ṣẹ̀ṣẹ̀ nínú ọmọ Àbíbátù Mọ́gàjí ń dùn òun, bẹ́ẹ̀ ló kíjó mọ́lẹ̀ tí gómìnà ìpínlẹ̀ Kwara pàpà ọ̀gbẹ́ni Abdulrahman Abdulrazak náà sì fi ayọ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn ìpínlẹ̀ tí wọ́n pé bìbà láti gbọ́ ohun tí ẹgbẹ́ òṣèlú APC tó gbé Alákànbí kalẹ̀ gẹ́gẹ́ bí olùdíje fún ipò ààrẹ lóṣù tó ń bọ̀ fẹ́ bá wọn sọ. Nínú ọ̀rọ̀ Bọ́lá Tinubu ló ti la bàtọ́là mọ́lẹ̀ o, tó sọ fún gbogbo àwọn èèyàn yìí pé ìbò òmìnira ẹlẹ́ẹ̀kejì ni wọ́n tún fẹ́ dì yìí o, àti pé tó bá di ọjọ́ ìbò òun Alákànbí gan ni kí wọ́n dìbò fún, bẹ́ẹ̀ lòun yóò sì tọ́jú gbogbo ọmọ ìpínlẹ̀ Kwara dáadáa. Tinubu tún rọ àwọn èèyàn ìpínlẹ̀ Kwara láti gbogbo ìbò wọn fún ẹgbẹ́ òṣèlú APC tó gbé òun kalẹ̀ o, kí wọ́n lè sọ fún àwọn olóṣèlú àná tí wọ́n bọ́ lọ́wọ́ àjàgà wọn wípé ó ti tú tó gẹ́ lẹ́ẹ̀kan sí i, àti pé nínú òmìnira làwọn wà o lẹ́yìn tí wọ́n ti bọ́ lọ́wọ́ àjàgà wọn tí ó darí ìpínlẹ̀ ọ̀hún fọ́pọ̀lọpọ̀ ọdún. Èdè òyìnbó ni wọ́n wí o, ẹ gbọ́ bí wọ́n ti wí lọ́kọ̀ọ̀kan èjèèjì.
Gentlemen, party faithful, I urge you to support and vote for Bola Ahmed Tinubu. The progress we have in this state, the progress we've been having, will continue. We will continue with that progress. He is going to bring so many things to Kwara State.
Today we are just celebrating freedom. We are reassessing and reasserting our freedom in a democracy. On the February 25th, they're going to bring you out to vote for the President of the Federal Republic of Nigeria. Well, no other choice. You don't vote for anybody else. You vote for me.
Together with what we have seen today, I need no Dogon Turanci, I need no Dogon Hausa, or Dogon Igbo, or Dogon Yoruba. You have spoken. Vote for the President Asiwaju. Vote for our senators, the Turaki of Ilorin.
There.